After counting everyone, this is the arrangement. Now it's time to stand up and do their job. The great hunting dogs. This is the ancient way of hunting. And these are the great hunters. Not this guy. Leave there. Jazzy, how was it?
Adventures of Jazzy. Man, stressful as usual.
Stressful. Did you cut some nice shots?
Then I bought, yeah.
You got some nice shots. It's a good exercise, it's a good experience.
Yeah, it's a good way of exercise because I
And this is Johnson. I did not even know he can make it through.
Ó ní pé. Ó ní pé. Ẹ pè wọ́n. Ẹ bọ̀ ẹ bọ̀ ẹ bọ̀. Ẹ bá wo. Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Tẹ́lu kọ́. Ó. Ìgbẹ́. Wàgbé. Wàgbé. Ó. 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 Ọba o. Ọdẹ. Ìgbẹ́. Ìgbẹ́. Ó. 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 Ọba o. Ọba ọba. Ah, jáde. Èmi ẹ̀fọ́ yín padà. Líle. Ilé ẹ̀kọ́ kòkó ní kíni. Ẹ̀ náà yàrá yá sí yàrá yá sí.
Wow, I just love this. Not that tall. Which is nice. Not that tall. And look at this. This one is right. And look at, you see my hand. Look at this. See my hand at the top. Look at Jazzy height. If you are beside this one, I guess you'll be of the same height. Kind of, yeah. Jazzy is taller. You are taller than that one. The other one, yeah. Way taller than this one. Wow. Seriously. That's nice. Hybrids. If you leave those bushmeat, they're going to destroy all this. Check him out. Check his channel out, please.
Please subscribe.
And subscribe. And you guys know Pasu already. Pasu! Let me share.
Wow, we have some bushmeat there, man. He's been lucky again. We just heard that he got another antelope over there, so we're going to check it out very soon.
Bẹ́ẹ̀ kan dúró.
I'm coming, please show me here.
Oh! Oh! Bẹ́ẹ̀ máa wò pé. Ó lọ́gbọ́n máa wò pé. Alo! Yàwó! Oh! Oh! Alo! Alo! Wàgbé! Wàgbé! Wàgbé o! Wàgbé o! Wàgbé o! Oh! Orúwó yìí o! Alo! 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 Gbogbo o! Oh! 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 Débi wọn kò! Ẹbí wọn kò!
Yeah, he's bringing another one.
Ẹbù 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 yìí níjẹ yà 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 ẹ̀pà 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 kò jìnnà kò jìnnà kò jìnnà bàbá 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 ògbé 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 ẹbù tó ẹbù tó ẹbù tó kò jìnnà kò jìnnà kò jìnnà ó bá tí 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 ó bá ògbé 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 báyìí wá wá yàbá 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 ẹ̀pà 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 ọbẹ̀ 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 ọkùnrin ọkù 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 wàgbà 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 ọkùnrin yà wà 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 ògbé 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 ó ti yọ ó ti yọ ó ti yọ kò dúró kò dúró kò dúró kò dúró wà wàgbà ẹ̀ mọ́kàmọ́ ààrẹ ṣọba kẹ́kọ̀ọ́ ẹ fọjọ́ lájú bá dùkọ́ wàlájà ń bá kọ ẹ ẹ̀fíṣẹ́ rí
There is one coming. There is one coming. Whoa. So this guy said it's over there. And they are very big. A lot of antelopes here, and they are very big.
They are very, very big. They are much here.
gbẹdúmọ̀ jẹ́ ààrẹ ẹ̀dùn náà lájọ báyìí kó lájọ báyìí kó
He just found it and he's bringing it. Wow.
ó ní pé ẹ bá ń jẹ́ máa gbé ààrẹ
Another one. Whoa. It just escaped. It just escaped. Now it's up to the dog to find it out. This guy has gone in now, and let's see if they're going to flush it out. And there's another guy stand by over there. You see, he's telling him.
ààrẹ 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 àgbẹ̀ gbàgbé oh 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 ọ̀ndàbò bàbá o oh oh ìpè ìpè tó bá jẹ́ tó bá jẹ́ oh
Iye ọjọ́ mi ni àwọn alẹ́.
oh ìgbé.
Ókè lọ síbi lọ síbi lọ síbi. Máa tún padà, máa padà. Òun rè, òun rè, òun rè mọ́ gbọ́ òun.
Jẹjẹ wò.
Òun rè, òun rè, òun rè, òun rè, òun rè yìí mú kiri. Òun rè, òun rè, òun rè, ó máa wọ dànù. Òun rè, ṣẹ́tí, ṣẹ́tí, òun rè bọ́, òun rè bọ́ tí wọ́n padà bọ̀, padà bọ̀. Ẹ̀kú, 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 ẹ̀kú. Gbégbá, kọjá lọ.
Guys are going inside. The Alajas are still here. They've done a great job today, man. Whenever the Alajas go in and come out, they need to rest a little. You see, they are way very tired, very tired. Now they are asking how they are going to go in. The first thing is to strategize, then they're going to go in. They'll be going in through this place. It's bringing everything in the sack. All the bushmeat is in the sack.
Èmi ò lè mi lọ dáhùn báyìí o, èmi o. Ẹni bá dẹ̀ ṣe lè wà gbélé kó wá gbé o, èmi o. Fún mi adúró náà rè o.
Lots of meat, man. Wow, lots of bushmeat, man. Hunting is still going on. You can hear the shout and everything. But right now, man, let me show you. And you have to be on my membership. You have to be on my Patreon to see all these. All right? Please join my membership, join my Patreon if you want to see all this. Come, let me show you. Come. Another one coming, man. Another one coming. Another one. They missed. They missed. Hunting is almost over. People are coming around. Some are checking what they got. Some did not get anything.
Pàṣẹ ní bá sọ̀rọ̀. Ibi wọn wà gangan gangan inú kò yẹ kó kúrò gbangba yẹn rárá. Wọ́n ti lọ kúrò mbẹ̀ ibẹ̀ lẹ wọ́n lọ bá jáde mo dẹ̀ gbúrò ẹran. Ṣùgbọ́n mo kàn wọ́n mọ̀ bójú wẹ̀yìn báyìí.
Just conclude the hunting, and as I've told you, there will be a lot of content, and my membership will have special content in which I'm going to show them how the burn, the cuts, clean and cuts the bushmeat. So if you haven't joined my membership, please join my membership. If you haven't joined my Patreon, join my Patreon so that you can enjoy all these contents. All right, guys, it's time for my membership and my Patreon to enjoy their awesome content. This way.
Ẹ ti delete àwọn tí kìíní yẹn lórí fóònù. Báyìí bílẹ̀ gbogbo ẹbí ẹ̀ olúwa o.
Baba no go no pẹ̀tù. Baba no go go. For the hunt.
Kò sẹ́lẹ̀ olúwa ìṣúraṣọ.
Wow. So he got this.
Pẹ̀lú lọ́wọ́ méjì àgbà kò dà bẹ́ẹ̀ nídìí ká.
That's his portion. Now he's going to cover it up
Ẹ̀mí. Bàbá ṣe ìdébẹ̀ yẹn jẹ́ lọ fún ọlọ́sùn.
and then wrap it up. Wow. Nice. That's 1, 2, and that's it. Take the head up. Let me see the lap. Take the head up. Yeah. No, the head. The head. Yeah. Wow, the lap is big. Whoa. This belongs to Bermuda. I don't know if you guys remember him. We went with Shegun to construct a poultry farm together. He's a bricklayer and he's a carpenter as well. So this is just what he does for exercise and all.
Mẹ́fà lélẹ́yìí o, ẹ má kà ó.
Whoa.
Ó yá ẹ yọ ẹran nú ẹ.
Ẹ má kà ó.
Now the Alajas are taking their share.
Ní sùúrù ọ̀gá máa.
Ọtọ ẹran mi máa yọ, máa sílẹ̀ láyà.
Àníkẹ́
Ká wò sọ́tọ̀, ìyẹn kò lé rárá.
síbẹ̀ wà náà ṣípa. Àṣìpa ni wọ́n.
Ó dẹ̀ mú kẹ́kú mú.
Àníkẹ́ ẹ yọ ẹ̀dọ̀, ẹ fẹ́ ẹ̀dọ̀ sí ẹran alájà.
Ikọ́ rè ikọ́ rè ikọ́ rè ikọ́ awọ́ kan.
Ẹ fẹ́ ẹ̀dọ̀ sí, òun náà ni mo sọ pé kán yọ ẹ̀dọ̀ sí. Ọ̀dà.
Here is the Alaja's share.
Tẹ̀lé wọn. Ẹ bá ti ẹ máa gbọ́.
Tẹ́lẹ̀ wọn.
Farabalẹ̀.
This is the Alaja's share.
Ọmọ kò sí mo fẹ́ sẹ́yìn kò ẹ̀tù ẹ̀.
A ní ẹran tí ajá mú, ẹran tá.
Mo ara mi ń bẹ̀ ibi tí mo ti lọ bẹ̀.
Àwọn ní wọn.
Ó ti wà bẹ́ẹ̀, ó ti pé.
Now they cut leaf, and the leaf represents each members here.
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kínní. Má fún ẹ lọ́tí náà.
Everyone here, the leaf represent them.
Iṣẹ́ lè ṣe kàwá ṣá. Eléyìí kò ìkàwá ó. Gbà ó. Wọ́n sì kàyé. Eléyìí kò ìkàwá ó. Àrí.
Ewé díndín sí ni ó gbọ́.
Ewé tí ìyẹn ló sì ká wa.
Ewé díndín sí ni ó gbọ́.
Ẹ mọ iye tó wà ń bẹ̀.
So now they are counting.
Wọ́n máa ti yọ àwọn olóyè Ẹ̀gbá kúrò mẹ́rin yé wa.
And after counting, they will now share this. You see?
Iṣẹ́ gidi gan ni.
Hey, Connie.
Akẹ́mi, mo ń pọ̀ sí ẹ́ńdọ̀.
That's a tree. It's delicious. After counting everyone, this is the arrangement. And that's Basi. They call him Basi. That's Akaworo. So he's the one who is going to tell them, give it to this person, give it to that zone, give it to that person.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní irọ́, ẹ má máa sọ̀rọ̀ tẹ̀sán kíkà kọjá ẹ gbọ́.
This belongs to that person.
Ní sùkú ọ̀bà wa máa mọ kó wa.
Ọ̀rọ̀ yẹn kò tó létí rárá.
Ooo bá ṣe.
Létí o.
Abẹ́ ó ti mọ̀ mí kí n bá yé bí tí òun pè mí lọ́pẹ́ mi bọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ní sùúrù bá ṣe ní sùúrù.
Ẹ mú tẹ̀ létí rárá. Ẹ má máa sọ bẹ́ẹ̀.
Àríkọ́ ní sùúrù.